Mo kí yín káàbọ̀ sí àjààbálẹ̀ ìròyìn amúlùúdùn 10 látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, títí di àsìkò yìí ni ẹnu àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà kò ti kò lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìpinnu rẹ̀ hàn láti ní àpéjọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti lè jíròrò lórí àwọn ìdojúkọ ọ̀dọ́ pẹ̀lú ọ̀rọ̀ àìríṣẹ́, ètò ẹ̀kọ́ àti ipa wọn nínú òṣèlú. Lẹ́yìn tí ààrẹ ti sọ ọ̀rọ̀ yìí nínú gbólóhùn rẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àyájọ́ àjọ̀dún ìṣèjọba àwarawa ni àwọn kan ti fi ara mọ́ ọ̀rọ̀ náà tí àwọn tó kù sì tako ètò àpéjọ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gómìnà ìpínlẹ̀ Ògùn ti sọ̀rọ̀ lórí ìdí tí àwọn iléèwé tí ó wà ní ìpínlẹ̀ náà ṣe jẹ́ èyí tí ó máa ń jáde nínú ìròyìn gẹ́gẹ́ bí àwọn iléèwé tí kò ní ohun amáyédẹrùn. Gómìnà Abíọ́dún sọ níbi ayẹyẹ àyájọ́ àjọ̀dún àwọn olùkọ́ tí ó wáyé ní ọjọ́ Sátidé wípé àwọn iléèwé kọ̀ọ̀kan nílò àmójútó bí ó ti bu ọwọ́ lu kíkọ́ àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ fún àwọn iléèwé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan káàkiri ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ẹ̀rọ ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, títí di àsìkò yìí ni àwọn ènìyàn ti ń bá ìlúmọ̀ọ́ká òṣèré Saheed Balogun kẹ́dùn ikú ọmọ rẹ̀ Zinat lẹ́yìn tí ìròyìn náà gba orí ẹ̀rọ ayélujára lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ìlúmọ̀ọ́ká òṣèré ti ń pẹ̀tù sí Saheed Balogun tí wọ́n sì ń gba àdúrà wípé kí eléyìí jẹ́ àṣemọ irú ẹ̀. Títí di àsìkò tí a kó ìròyìn yìí jọ ni a kò tíì mọ pàtó irú ikú tí ó pa ọmọ náà.
So yo fam, how you doing?
Yo fam, how you doing?
You know What's up?
What's up?
What's up?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ṣáájú ètò Warri Again tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí ní ìlúmọ̀ọ́ká olórin David Adeleke tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Davido, Chibuzo Azubuike tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Phyno àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti kàn sí Olú ti ìlú Warri. Ọ̀pọ̀ ìlúmọ̀ọ́ká bíi Ayọ̀ Makun, Cubana Chief Priest àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní ìlú Warri fún ayẹyẹ Warri Again léyìí tí ààrẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ìgbà kan rí Ẹni Amaju Pinnick jẹ́ alákòóso rẹ̀. Àwòrán àbẹ̀wò sí ààfin ní Cubana Chief Priest fi sí orí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti kọ wípé fún ìgbà àkọ́kọ́ tí ó wà ní Warri ni wọ́n kọ́kọ́ lọ sí ààfin láti júbà ọba Olú ti ìlú Warri. Ayẹyẹ Warri Again yìí tún wáyé lẹ́yìn èdè àìyedè tí ó wáyé láàrin Davido àti Pinnick ní oṣù kẹwàá ọdún tí ó kọjá látàrí wípé Davido kò lọ síbi ayẹyẹ náà gẹ́gẹ́ bí àjọsọ wọn lẹ́yìn tí Pinnick san owó iṣẹ́ fún un. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé àwọn méjèèjì ti yanjú ọ̀rọ̀ náà ní oṣù kẹta ọdún tí a wà yìí láì dé ilé ẹjọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára Vincent Martins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn omidan ní ìmọ̀ràn láti yẹra fún ìwà fífi oyún de ọkùnrin mọ́lẹ̀ nítorí ó nífẹ̀ẹ́ ọkùnrin náà nígbà tí àdéhùn àti bí ọmọ kò bá sí láàrin wọn. Very Dark Man tẹ̀síwájú wípé ìwà ọ̀daràn ni ìwà náà tí ó sì yẹ kí òfin dè é pẹ̀lú ìjìyà tí ó tọ́ nítorí ìwà náà a máa sábà fi ìyà jẹ irú ọmọ bẹ́ẹ̀ bí ó bá dáyé tán nítorí kò ní rí ìtọ́jú bàbá tí ó péye tí bàbá ọmọ náà wá di ẹni burúkú. Bákan náà ni ó ní kí àwọn omidan má fi ìyà jẹ ara wọn nítorí irú ọkùnrin bẹ́ẹ̀ kò lè nífẹ̀ẹ́ wọn. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
But some of you ladies, because you like the person, you want to use the pregnancy to tie the person down. Now, some other people, some other guy will decide that, okay, I will just raise this child, no wahala. But let me tell you the problem that you will face. The guy cannot love you.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afod ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn fọ́nrán àbẹ̀wò rẹ̀ sí àgbà òṣèré Oyèwọlé Olówómojúore tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Bàbá Gébú. Àbẹ̀wò yìí tí ó wáyé ní àyájọ́ ọjọ́ ìbí bàbá náà ni ó fi darapọ̀ pẹ̀lú àwọn àgbà òṣèré mìíràn bíi Ọlámídé Blessing, Yomi Ọlọ́runláyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ayẹyẹ ọjọ́ ìbí náà tí ó sì kọ wípé jíjẹ mímu wà lọ́pọ̀ yanturu fún àwọn ènìyàn ní ọjọ́ náà. Fọ́nrán àbẹ̀wò yìí ni àwọn olólùfẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afod ti ń fi ìfẹ́ hàn sí tí wọ́n sì ń gbóṣùbà káre láé fún un bí wọ́n ti ń dunnú láti rí àwọn àgbà òṣèré níbi ayẹyẹ náà.
Ebenezer wà rẹ̀ ọ́ níbi tẹ́ ràn wá lọ́wọ́ dé. Ká máa jó káyọ̀ ká fògo f'Olú.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Tèmítọ́pẹ́ Badmus tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Queen Madiva ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe àfihàn àwọn olórin ẹ̀mí tí ó nífẹ̀ẹ́ sí, léyìí tí ó kọ wípé ìlúmọ̀ọ́ká olórin Ṣọlá Allyson jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn olórin tí ó nífẹ̀ẹ́ sí jùlọ àti wípé òun máa ń rí ẹ̀kọ́ kọ́ nínú orin tàbí ọ̀rọ̀ rẹ̀ ní ìgbà gbogbo. Ó tẹ̀síwájú láti kan sáárá sí àwọn olórin ẹ̀mí mìíràn tí ó wà níbi ètò orin náà bíi Yínká Ẹrinlé, Princess Ìfẹ́mídé, Kate Ẹdúnjọbí àti Debbie. Àwọn fọ́nrán tí Queen Madiva fi sí orí ìtàkùn ayélujára wọ̀nyí ni àwọn ènìyàn ti ń fi ìfẹ́ hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí ọmọ ẹgbẹ́ rẹ̀ tí ó kà kún ọmọ ìyá ẹni Adérọ́lákẹ́ Akínpẹ̀lú kú ayẹyẹ ọjọ́ ìbí bí ó ti pé 40 ọdún láyé. Tọ́pẹ́ Àlàbí tẹ̀síwájú láti ṣe àpèjúwe arábìnrin náà gẹ́gẹ́ bí oníwà ìrẹ̀lẹ̀ ènìyàn tí ó sì gba àdúrà ìbùkún àti ìgbéga fún un. Èyí ni àwọn olólùfẹ́ olórin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí ti ń fi ìfẹ́ hàn sí tí wọ́n sì ń kan sáárá sí bí ó ti ń fi ìfẹ́ hàn sí àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìlúmọ̀ọ́ká àgbà òṣèré Richard Mofẹ́dámijó tí a mọ̀ sí RMD ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ìdùnnú rẹ̀ hàn lẹ́yìn tí Silicon Valley African Film Festival ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àgbà ọ̀jẹ̀ tí yóò gba àmì ẹ̀yẹ níbi ayẹyẹ náà ní oṣù tí a wà yìí. Ó kọ wípé ohun iyì ni láti ní àwọn iṣẹ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń gba àmì ìdánimọ̀ ní àwọn ilẹ̀ òkèèrè. Bákan náà ni ó dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí ó lọ́wọ́ nínú ìdàgbàsókè rẹ̀ nínú iléeṣẹ́ amúlùúdùn tí ó mú kí èyí ṣeé ṣe. Ó kádìí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú lórí ìtẹ̀síwájú láti máa ṣe àfihàn àṣà àti ìṣe wa láti àtẹ̀yìnwá fún ọjọ́ iwájú wa. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìlúmọ̀ọ́ká òṣèré Bímbọ́ Afọláyan àti ọkọ rẹ̀ Òkìkí Afọláyan ti lo ìtàkùn ayélujára wọn láti ṣe àjọ̀dún ìgbéyàwó wọn tí ó pé ọdún 6. Àwọn méjèèjì dúpẹ́ lọ́wọ́ Olúwa fún àǹfààní ìrìn-àjò ìgbéyàwó náà bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ni ó jáde lásìkò tí ìrìn-àjò náà fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọn kò jẹ́ kí èyí dà wọ́n lọ́kàn rú tàbí yí ìpinnu wọn padà. Ọ̀rọ̀ ìdúpẹ́ ìgbéyàwó wọn tẹ̀síwájú láti fi ìdùnnú wọn hàn sí adùn ìgbéyàwó wọn àti ìlérí láti bá ara wọn kalẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Èyí ni àwọn ìlúmọ̀ọ́ká òṣèré lóríṣiríṣi ti darapọ̀ mọ́ ayọ̀ wọn láti kí wọn kú àjọ̀dún ìgbéyàwó lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún abala àjáàbalẹ̀ ìròyìn amúlùúdùn 10 fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.